Torí pé àìkíyèsára lè ba nǹkan jẹ́.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Olókọ méjì kò dá ló ń jẹ́.
Olórí ẹbí, ojú yìí ni mò ń tì, àti pé mi fẹ́ kókó ẹbí já lọ́wọ́ mi. Níbà ṣe bẹ́ẹ̀, fúnra mi ni màá fi ọwọ́ mi kó ẹrù yìí obìnrin kúrò nílé ìlé mi.
Bẹ́ẹ̀ni, ojú mi kòrókòrò báyìí ó ní mo fi rí wọn pẹ̀lú ọkùnrin mi. Mechanic lásán, ordinary mechanic.
Dákun, pé o fojú ẹ̀ gan ni wọn báyìí.
Bẹ́ẹ̀ni o, daddy.
O fojú ara ẹ̀.
Yes, sir.
Elizabeth, ńgbẹ̀ bá wù abitán lẹ́ẹ̀máa sunkún àbòsí. Oníkòyí, Oníkòyí, Oníkòyí.
Ẹ̀gbọ́n mi, ẹ̀ dá ọ lóhùn.
Bàbá, mò ń gbọ́ yín, mò ń gbọ́ yín, mò ń gbọ́ yín.
Ọ̀rọ̀ tí àbúrò mi sọ, Àlàbí, ṣó tẹ́ ẹ lọ́rùn?
Gbogbo tẹ́ bá ti sọ tẹ́ mi lọ́rùn.
Níta bá ti sọ ọ́ tẹ́ ẹ lọ́rùn, okùn ẹbí ò ní já, Elédùn ò tí kò ní tú wa ká, Ọlọ́run máa gbàdúrà wa. Elizabeth, láti wákàtí yìí lọ, ẹrù ẹ̀ tó kéré ni, èyí tó tóbi ni o, kò kó nílé yìí. Ọlọ́run fún ọmọ tiwa ní ìyàwó alálùbáríkà. Àfẹ́rí ẹ̀.
Kí ló tún fẹ́? I provide you with virtually everything. Láti ṣe irun ni, láti wọ aṣọ tó fi kan pátá àti bra tó wọ̀. I give you money for everything. Kí ló tó?
Oníkòyí, akọ igi kan kì í ṣoje o.
Ẹ wo bàbá, ilé ti ṣoje.
Aláàbí sọ̀rọ̀.